Èmi ti sọ, ẹ jẹ́ ẹ má bínú, mo fẹ́ gbọ̀rọ̀ lẹ́nu yín. Mo ti sọ ní táǹkan kan tó báyìí pé mi ì bá sí ní ọ̀ǹda ọkùnrin kí n má jẹ́ marriage woman ni, mi ì ní ṣe Islam mọ́, torí wọ́n ń bojú èèyàn jẹ ni, kì í hàn jẹ́ kẹ́sìn yẹn jẹ́sìn téèyàn lè mú yangàn níta.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ jọ̀ọ́, mo pe gbogbo ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá, gbogbo ibi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń jẹ́ àáfàá, mo pe àwa Islam síbí báyìí, mo dẹ̀ pe àwa Kìrìsìtẹ́nì náà síbí, bẹ́ẹ̀ mo pa àwọn oníṣẹ̀ṣe náà síbí. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ti ń pè mí lábẹ́ aṣọ láti last week pé ẹlẹ́à, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ ṣá, Ọlọ́run ọba òun lọ bọ́ ọ̀rọ̀ tó dẹ̀ máa ń fi ọ̀rọ̀ sí ẹnu ẹni tó bá fẹ́ sọ lásìkò tó bá yẹ. Mo pe gbogbo ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé sẹ́ Ọlọ́run ò tó gbére ẹ̀ níjà níbi tó wà, ẹ̀yin lẹ fẹ́ máa gbé níjà, mo pè yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ gbọ́n tán, lẹ mọ̀ tán, mo pè yín. Gbogbo ẹ̀yin tí ẹ sọra yín di ṣéwù tọ́lọ́run ò dẹ̀ ṣéwù yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọra yín di mùkándámù tọ́lọ́run ò dẹ̀ mùkándámù yín, àtẹ̀yin tẹ́ ẹ sọra yín di nǹkan tọ́lọ́run ọbọ̀ ò jẹ́ àbí nǹkan tí Ọlọ́run ọbọ̀ ò pè yín, tẹ́ ẹ sọra yín dà, mo pè yín lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ta ni Ọlọ́run tí wọ́n ń ṣe program ní online, tí ó ṣe pé gbogbo ìgbà tí wọ́n bá ti lè sọ̀rọ̀ sí ẹ̀sìn tiwọn, ta lọ́lọ́run máa fún wọn ní èsì padà. Mo kí brọ́dà mi ta lọ́lọ́run, gbogbo iṣẹ́ tẹ̀ ń jẹ́, àníyàn tẹ́ fi ń jẹ́, Ọlọ́run á fi bá mi san yín lẹ́san tó rá àníyàn ṣáájú ohun gbogbo. Ṣáájú náà, kí n tó lọ nínú ọ̀rọ̀, ta ni Ọlọ́run? Ẹ jẹ́ ká wo orúkọ yẹn. Ta lẹni tó ta lọ́lọ́run? Kò sẹ́ni tó lè sọ pé báyìí lọ́lọ́run bá ṣe rí. Ọba tá a rí tá a ń rí sí ọwọ́ ẹ̀ ni, ọba tá a gbọ́ àgbóhùn ẹ̀ bò ń dún nínú ayé gbogbo wa, ọba tó ṣe é pé òun ló mọ àrà tó ń fi oyún dá nínú aláboyún, tó dẹ̀ ṣe pé ọba náà ló máa sọ pé ó yá, àsìkò báyìí tó, ó yá, kó sọ ọ́ láyọ̀. Àwọn iṣẹ́ Ọlọ́run tá à ń rí tá a fi ń gbé sàdákàtà fún nìyẹn. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, àwa mùsùlùmí, àwa tá a sọ pé a jẹ́ àrólé ànábì, àwa tá a sọ pé àwa gangan lọ́lọ́run bá gbé ẹ̀sìn tiwa gangan lọ́nà, àwa tá a sọ pé kò sí ẹ̀sìn míì lẹ́yìn Islam, àwa tó ṣe pé ẹ̀sìn la gbé lórí àfiwàkún. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Mo bẹ̀ Ọlọ́run pé kọ́lọ́run fún mi ní okun àtagbára. Mo ti lọ ra oògùn tí mo lò lénìí, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé láti ọ̀rọ̀ láti ilẹ̀ náà, program mi ó máa ń dá lórí àwọn àfà, àwọn àfà, àwọn àfà Islam ni. Ẹ dúró ná, ṣé tó bá ṣe pé bí ànábì ṣe ṣe ẹ̀sìn leléyìí, ṣó yẹ kí ẹ̀sìn yẹn ṣẹ́kù kó kúrú àwa generation yìí? Èmi dẹ̀ ti ń sọ tipẹ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá wá ń bíbà yìí, àwọn àáfàá kọ̀ọ̀kan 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 ni wọ́n jẹ́ ẹ̀ṣà, ni wọ́n jẹ́ ààyò tí wọ́n ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ìjà àfáà wọn. Wọ́n ní orí kan ló máa mú ní búgbe orí. Gúdúgbẹ máa já sànsàn ní alẹ́ yìí, kálukú dẹ̀ máa mú títí ẹ̀ ibi tó bá ti wá tabá kálukú kó túbẹ̀ ṣe. Mo kí bàbá mi, bàbá mi Muyideen Àjàní Bello, bàbá àlùbáríkà, bàbá àdùnnú, bàbá tó ṣe é pé kán tó bírú àwa yìí, bóyá òun ni wọ́n ti ń jíṣẹ́ ọ̀ kó ṣe é pé ìgbà tán bírú àwa yìí tán náà ti ń jíṣẹ́, torí èmi gbọ́njú Mo gbọ́ pé mo mọ bàbá Muyideen ìgbà tí cassette sì fi wà ní ayé àwọn cassette, kì í ṣe àwọn CD o, cassette láti máa ń gbọ́ ọ̀rọ̀ wọn. Bàbá èyí tó kù tẹ́ máa lò láyé ẹ̀ ní ráre, ẹ̀ gúnlẹ̀ ayọ̀ pẹ̀lú ìdùnnú, ẹ̀ gúnlẹ̀ ayọ̀ pẹ̀lú àlùbáríkà, torí tí wọ́n bá sọ pé àwọn àgbẹ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, èyí tá à ń wò nìyẹn àtàwọn kọ̀ọ̀kan náà. Àná mọ́mọ́ sàlàsálà sọ fún wa pé ẹ̀sìn àwọn kan fáwọn kan, tiwa náà fún wa. Mi rò pé sì fàjà. Èmi máa ń sọ tipẹ́tipẹ́ pé ẹni ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, ànábì ní ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú sùúrù àti làákàyè tó pé. Àwọn kan tí wọ́n wà nídìí ẹ̀sìn kan, wọn ò lè lajú sílẹ̀ kẹ́ ẹ máa bú ẹ̀sìn wọn kí wọ́n má sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ dẹ̀ ni Islam náà, wọn ò lè sọ̀rọ̀ sí Islam kí mùsùlùmí má sọ̀rọ̀. Kí ni wọ́n ń pè ní Islam gangan? Ká fi pé bóyá bàbá Ibrahim Bello àbí bàbá Ajani Bello, bóyá wọ́n sọ̀rọ̀ kan tí ó ta báwọn oníṣẹ̀ṣe tàbí wọn sọ̀rọ̀ kan tó ta bá oníṣẹ̀ṣe. Kí ni ìpìlẹ̀ Islam gangan? Kí ni problem tí Islam ní tó ṣe pé àwa ni lọ́tún, àwa ni lósì? Kí ló dé tó ṣe pé jàgídíjàgan wà nínú Islam? Kí ló dé tó ṣe pé peace of religion tẹ́sán yẹn, kò sí peace nínú ẹ̀ lọ́dọ̀ àwọn kan? Torí ẹni tó bá wáyé mọ́yà ni ò ní ní peace. Èmi nírọ̀rùn pẹ̀lú ẹ̀sìn mi. Kí ló dé tí problem Islam pọ̀ jù nílẹ̀ Yorùbá yìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ní gbogbo Facebook tí Islam yìí náà ni ẹ lè ro oníṣẹ̀ṣe méjì kan kóra wọn wá síta pé wọ́n ń bára wọn jà. Kí ló dé tó ṣe yí pé Islam, Islam, wàhálà, ìdààmú, fìtínà òun lẹ fi ṣe nílẹ̀ Yorùbá? Kí ni wọ́n fi kan Islam nílẹ̀ Yorùbá yìí pé tí ò bá ti kú tiẹ̀ ló ń ṣe? Ṣé bí ẹ̀sìn ṣe wá lọ́dọ̀ àwọn tó ní ẹ̀sìn òun la ṣe ń ṣe nílẹ̀ Yorùbá yìí? Ẹ má bínú o, orílẹ̀-èdè tá a wà nìyẹn o. Ṣe ti rí pé náà ti lọ báyìí? Ibi tá a ti bára wa nìyẹn. Kọ́lọ́ ọ̀bọ lójú èní kó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún wa, kó bá a gbé kabi tó dáa. Kútọ́nù ń bíbà yìí, iná òfìgbà kan lọ rí. Ṣe ti rí ibi tá a ti bára wa? Kòtònú lẹ̀lẹ̀ bíbà yìí, iná òfìgbà kan lọ rí. Jẹnẹrétọ̀ látàn, epo ló tán o. Islam nílẹ̀ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ ti bò, ẹ ti fi ọ̀rọ̀ ẹnu, ẹ ti fi dé kálukú sínú ìgbèkùn ẹ̀sìn. Ẹ ti sọ fún kálukú pé sẹ́ lẹ́yìn ẹ̀yin kò tún sẹ́nì kankan mọ́. Ẹ ti fi ọ̀rọ̀ ẹnu, ẹ ti fi dé everybody débi pé ẹlòmíì gan fi Ọlọ́run ọba ètò ń sìn sílẹ̀, ẹ̀yin ni wọ́n ń tẹ̀lé, ẹ̀yin ni wọ́n ń rí nírì Ọlọ́run. Mo dúpẹ́ fọlọ́run ọba, ọba tó mọ mí, tó mọ̀ mí, tó dá mi mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, tó jẹ́ kó rí mi pé pẹ̀lú ẹ̀sìn tí mo gbà. Wọ́n ti fi èmi náà sínú ìgbèkùn ẹ̀sìn lánàá o. Bọ̀ mo dúpẹ́ pé ìbírò mi àti ibi tán ìlú mi tí mo ti wá, ọmọ yé wa tọrọ yé tó yé torí ẹ̀ pé tí làákàyè ẹ̀ ṣiṣẹ́. Kí ló ń ṣẹlẹ̀ sí Islam nílẹ̀ Yorùbá? Ṣé wà nìkan ṣoṣo ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé ẹ̀sìn kiri ló fi wá jẹ́ pé tiwa nìkan ló máa ń yọyẹ́? Ìgbà tẹ́yìn bá ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, tẹ́ ẹ sọ pé àwọn ẹlẹ́bọ inú náà ń lọ, wọ́n máa kú sí ni, àwọn oníṣẹ̀ṣe wọn ò sí lọ́nà, àwọn oníṣẹ̀ṣe wọ́n ṣe èyí tó yẹ kẹ́ ẹran ẹ̀ràn. Àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ dẹ̀ ń bú yìí, gbogbo ọ̀nà náà fi gbádùn jù Islam mi lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ̀sìn tẹ́ ẹni tẹ́ tí ò sí fẹ́, ẹ̀sìn tẹ́ ẹni tẹ́ ẹ̀ níwà kún, ẹ̀sìn tẹ́ ẹni tẹ́ ẹ̀ náànú, ẹ̀sìn tẹ́ ẹni tó ṣe pé ìjọba ènìyàn kò kún fún yín. Ìmọ̀tara ẹni nìkan, ẹni mélòó ló ti tara tiẹ̀ dìde pẹ̀lẹ́sìn tó sọ pé o ní ànábì tó sọ pé o tẹ̀lé? Ṣé bánábì ṣe ṣe nìyẹn tẹ̀sìn ẹ̀dẹ̀ tún ṣiṣẹ́ kù títí dì ń sìn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí káàkiri kó lọ síbi tó bá fẹ́ lọ. Ẹ̀yin àfáà nílẹ̀ Yorùbá, ẹ ti tàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bìbà, ẹ ti fi wọ́n sínú ìgbèkùn ẹ̀sìn.
Ẹ ti jẹ́ kí ẹ jẹ́ kó yé wọn pé Ọlọ́run lọ́ba tó mọni, tó ní ní, Ọlọ́run lọ́ba tá à ń ké bá nígbà ṣòro. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan. Ẹ wá jẹ́ kó yé èèyàn pé lẹ́yìn ẹ̀sìn tẹ́gbà, ìsùúrù gbọ́dọ̀ kún. Tó bá ṣe é pé bí Islam ṣe wá nílẹ̀ Lárúbáwá tán ti mú wá rè, àwọn Lárúbáwá ó yẹ ká ti rí wọn lọ́ọ̀lá ìkan máa bára wọn jà. Ẹ lè gbọ́ pé ẹnìkan ò mọ kéwú nínú wọn. Ibi tí ọpọlọ ẹlòmíì ti lọ nínú yín, ẹ máa búra yín pé kò mọ kéwú. Ṣéde yín ni? Ṣéde yín ni? Wọ́n fi ẹ̀sìn mú yín, wọ́n fẹ̀dẹ̀ mú yín, làákàyè yín wá dojúrú. Ẹ wá ń takora yín, ẹ̀ ríra yín lọ́mọ ìyá mọ́. Kí làkọ́kọ́ ohun tó ba yé ìran Yorùbá jẹ́ jù débi tá a dé yìí? Ṣe bẹ́ẹ̀ sì náà kún ẹgbẹ́ sì wá fún wa, àgbà ẹ̀sìn. Àwọn tó gbẹ́sìn wá, wọ́n gbé wá ní àníyàn pé káyé wa lè nítumọ̀ sí wa. Wọn ò dẹ̀ sọ fún wa pé ká gba ẹ̀sìn ká ju ohun tó tún lè jẹ́ àlùbáríkà ti tiwa tá à ń lò. Wọn ò ní pé ká sọ ọ́ nù. Ṣe bẹ́ẹ̀ yìí dẹ́dẹ́ lẹ sọ pé ẹ wọ́n gbọ́dọ̀ ṣe eléyìí nù, eléyìí ò tọ́ súnà. Èyí tó wá tọ́ súnà, èwo gangan lẹ ṣe táṣeyọrí wà fún yín lórílẹ̀‐èdè Yorùbá? Ẹ sọ fún wa ká gbọ́. Gbogbo ọmọ ológo òun ni wọ́n ti dọ́mọ ẹ̀yìn. Ẹ̀yin kan dẹ̀ wà tó ṣe pé ẹ̀ ń ṣàbòsí orí ara yín ni. Ẹ̀yin kan gbọ́ sẹ́yìn kankan, ẹ máa bú oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ò dáa, onígbò ò dáa, ó dẹ̀ ń lo ewé, òun lo ewé, òun lo egbò. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ wá wá àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ sọ pé wọn ò dáa, wọ́n máa pọ́n Ìsìláàmù lé. Tó máa ń ṣẹlẹ̀ gangan lánàá kan tí mo wà lábẹ́òkúta nínú ìjọ kan tí mò ń ṣe, tí a bá ń ṣe, tó bá yẹ pé à ń kírun lọ́wọ́, tàbá wà ní jùmọ̀, tàbá ń ṣe program kan lálẹ́ tàbí lọ́sàn tàbí rọ̀lẹ́, tí oníṣẹ̀ṣe bá ń tọ́ bá ń lùlù bọ̀, tẹ́gùn jáde, tí gbogbo ẹ̀ ń gbé gbìdìgbìdìgbìdì, tí wọ́n bá gbọ́ Allahu Akbar, Allahu Akbar, wọ́n máa pa ìlù. Eégún tó lọ òkè lálẹ́ àwálẹ̀, gbogbo àdákẹ́rọ́, wọ́n wá dúró, wọ́n á dúró tó máa fi pèrú yẹn délẹ̀. Ọ̀ọ́kàn rọra máa lọ wọ́ọ́rọ́wọ́, ọ̀nà wọn máa jì kán tó tún bẹ̀rẹ̀ ìlú yìí. Àwòkọ́ṣe tó yẹ kán máa rí lára mùsùlùmí nìyẹn. Òun lèmi fi máa ń sọ pé kí ẹ̀sìn Islam tó dé lórí Yorùbá ti pé, gbogbo ohun tí Islam mú wá, àfikún ló jẹ́ fún wa. Ẹ wá wẹ̀yìn kan tẹ́ ẹ kù nínú ẹ̀ lẹ́nìí, tán bá lólóró kan fẹ́ ṣòro, ẹ wòyí tó ṣẹlẹ̀. Ìlú wo ló tiẹ̀ ti ṣẹlẹ̀ náà tí ò sí ìbọ̀wọ̀ kankan fún ẹ̀sìn ẹlẹ́sìn tí yín tẹ́ ẹ ti gbé sórí báyìí? Bóyá bíi pé ká sọ pé àwọn amugbó, àwọn ọlọ́pọlọ dàrú, àwọn tí ayé wọn ò tiẹ̀ nítumọ̀ sí wọn nílẹ̀ Yorùbá yìí ni wọ́n gba ẹ̀sìn Islam ni kò yé mi rárá, torí ẹ fi ìjọmọlúàbí kún ẹ̀sìn tẹ́ ẹ gbà. Ìwà yín báyìí, ọmọ ọ̀tá gan bẹ́tẹ̀ lòmíì. Islam tó yẹ kán máa rí ní ara gbogbo yín, kínú èèyàn máa dùn, kán máa rí pé ẹ̀sìn lélẹ́yìí. Ẹ fi wà kẹ́sìn, ẹ fi wà kún ẹ̀sìn. Ẹlòmíì, ibi tó gba ẹ̀sìn dé, tí ẹbí ẹ̀ tàbí ọmọ ọ̀yẹ́ ẹ̀ bá wà nínú ìṣẹ̀ṣe, tí ẹbí ẹ̀ tàbí ọmọ ọ̀yẹ́ ẹ̀ wà nínú ìṣẹ̀ṣe, ó rẹ́dì láti kọ́ ní ẹbí. Kí ló dé? Ṣé òun gbèjọ Ọlọ́run ni? Kò yí Ọlọ́run ni. Awáyé ni abára wa nínú ayé kálukú. Ọlọ́run ló mọ ọ̀nà tí kálukú fẹ́ tọ̀. Àbọ̀ Ọlọ́run ló sọ fún ẹ pé àwọn ẹ̀sìn tó kọ bí wọ́n ṣe ń sìn o, kì í ṣòwọ́n Ọlọ́run ni wọ́n ń pè. Wọ́n lo ìfẹ́ àwọn oníṣẹ̀ṣe tẹ̀wé, wọ́n lo ìfẹ́ ju Islam lọ. A máa ṣẹlẹ̀ láàrin tiwọn náà, but ó jura wọn lọ. Kí ló dé? Kí ló ń ṣe Islam? Wọ́n ń pè yín lábì fúnra ẹ̀ẹ́dẹ̀ pa fún ara yín mọ́. Ẹ wá ń ṣe rádaràda bí ọmọ ò bá kú lọ́wọ́ adití. Ẹ́ tẹ bá déta, wọn á rò pé èèyàn níyí aláwọ̀sáláwà maria bá àbíkùn náà máa ṣe. Ẹ wá ká ẹ kó agbádàrú bí àlùbọ́sẹ̀ eléwé. Ẹ máa ṣe bíi pé ẹ̀yin gangan lẹni ìtẹ́wọ́gbà Ọlọ́run. Ọlọ́run ti fún ti ayé fún yín ní sáfíkẹ́ẹ̀tì àlùjánnà. Kí ni ohun tó ń ṣe yín tẹ́ ẹ̀ pàrọ̀ àtọ̀dọ̀ fínú yín? Ẹ wá sọ̀rọ̀ yín débi pé ilẹ̀ Yorùbá yìí o, ká sọ pé bá pẹ́ iná kólé lọ́wọ́. Ṣèbí Yorùbá náà ń pe bí ẹ̀sìn wo náà ń sìn kó tó di pé Islam dé? Ṣé gbogbo ilẹ̀ Lárúbáwá tí wọ́n ti tí ànábìdé tó paná ẹ̀bọ̀rá yìí, ṣé gbogbo wọn ni wọn náà ṣẹbọ mọ́? Ṣé gbogbo wọn náà ń ṣe Islam? Wọn ò ṣe torí ẹ̀ sọ pé wàhálà máa ma ṣẹlẹ̀ láàrin wọn lọ́hùn. Ànábì ti yanjú ẹ̀ pé ẹ̀sìn tiyín fún tiyín, tiwa náà fún tiwa. Kí ló wá dé? Bẹ́ẹ̀ làwọn òpònú amukún mẹ́kọ̀ọ́ ọmọ àlè Yorùbá kan tán ní àwọn fẹ́ Islam nation nílẹ̀ Yorùbá. Ó wá lè ṣẹlẹ̀? Kò lè ṣẹlẹ̀. Irọ́gu tọ́lọ́ náà bá ti ó Ti pín kálukú ní ẹ̀yà, ní ẹ̀sìn, pẹ̀lú ètò. Alele, hello.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Ṣẹlẹ̀ àní ẹ.
Bẹ́ẹ̀ ni, ṣe fẹ́ dá sétò ni?
Bẹ́ẹ̀ ni.
Mò ń Gbọ́, yes.
ẹ ra. Sálàáfíà ni, ẹ kú ètò mà.
Ọlọ́run ló ń tò.
Kò ní bàjẹ́ fún yín máa o.
Àmì Ọlọ́run.
Ẹ wò, iṣẹ́ ti rí ó ti èmi bẹ́ẹ̀ mi ò ṣe wọ́n, ó ti sú èmi.
Ah,
Èmi tó dé mi ò mọ̀ ṣòro. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ máa kú ni, kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ retí kẹlẹ́bọ fojú rẹ̀ wò yín. Ẹjọ́ ń torí Ọlọ́run, ẹ máa gbọ́ o. School tẹ́ ń lọ, bóyá private school tọmọ yín ń lọ, ẹlẹ́bọ ló kọ, ọmọ yín dẹ̀ ń lọ o.
Ó yá.
Company tó jẹ́ pé ọ̀gá iléeṣẹ́ company ó lè jẹ́ ẹlẹ́bọ ni, ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀ o. Tẹ́ máa wà bò sí o. Ọwọ́ ẹ̀ tẹ́sí lọ́rùn oúnjẹ tẹ́ ń jẹ, ó ẹlẹ́bọ ni o. Ilé tẹ́ ń gbé, ó ṣẹbọ o. Bẹ́ẹ̀ tí ẹ mọ̀ abẹ́ ẹ mọ̀, ẹ̀dẹ̀ ń gbé bẹ́ẹ̀ o. Ẹ sọ fún mi, kí ni ìṣòro wà?
Kò tí ẹ yé wa.
Ó ti sú èmi.
Kò lè sun yín tó èmi. Èmi ti sọ, ẹ jẹ́ ẹ má bínú, mo fẹ́ gbọ̀rọ̀ lẹ́nu yín. Mo ti sọ níta nǹkan kan tó báyìí pé mi ì bá sí ní ọ̀ǹda ọkùnrin, kí n má jẹ́ marriage woman ni, mi ì ní ṣe Islam mọ́, torí wọ́n ń bojú èèyàn jẹ ni, kì í hàn jẹ́ kẹ́sìn yẹn jẹ́sìn téèyàn lè mú yangàn níta.
Kí ni wàhálà? Kí ni ìṣòro? Kí ni wàhálà? Kí ni nǹkan ọ̀hún gan? Ah, kí ni?
Kò yé wa.
Kí ni? Ah,
Rádaràda, yẹ̀yẹ́yẹ̀yẹ̀.
Torí ojú ogun ẹ ti ṣe mi ẹ kíní kan ẹyẹ lẹ́wọ́ kíní kan ẹ odò Ọ̀ṣun ẹ lọ yàgbé sí, kí ló kàn yín pẹ̀lú gbogbo yẹn?
Kò tiẹ̀
Ẹ lọ yàgbé sí lójú ọ̀ tó dáa kán náà wá yàgbé sí, ó yá, ẹ lọ yàgbé sí wọn ṣáà kí là ń dálẹ̀ à ń dá wàhálà
Ìhun tó náà ọba ìhun tànà bí sọ pé kẹ́ ẹran ẹ̀ràn láì mọye gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, láì mọye nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Islam.
Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ̀wọ̀n àwọn èèyàn ò ní ṣe Islam? Tẹ́ bá bú ẹlẹ́sìn mi, ṣé wọ́n ní ṣe Islam?
Kò yé wa o. Wọ́n ti sọ ẹ̀sìn, wọ́n ti Wọ́n ti sọ Islam di fracas nílẹ̀ Yorùbá.
Kò yé mi, èmi ò.
Ó ti di fracas, gbàgbós, koro sí koro ní koro sí koro náà ń bá ká.
The funniest, tẹ́ bá wá dé ìlú tó yẹ pé Muslim country ni wọ́n wà múlẹ̀ báyìí o.
Wà láìtàláì, àwọn náà gba wèrè mẹ́sìn. Ẹ mọ̀ pé scam ni wọ́n fi ń jẹun ni. Owó tó ń rí díẹ̀ ló ṣe ń ta wọ́n lára pé ká kójú àwọn èèyàn má bàa là.
Tẹ́ bá wá dé Muslim kọ́ ẹ bá yà ó kí ẹ ní ìsìn báyìí, gbogbo òlúrọ̀ dáadáa, ẹ dúró nídùú àti túnṣe ẹ sì ilé káfẹ́ kúlé lórí ìta. One, two, ní pé tí wọ́n bá máa dìbò, èmi ni governor, èmi ni councillor, èmi ni chairman, èmi ni House of Rep, ẹ̀hún senators, gbogbo wọn máa gba iwájú ẹ̀yìn oní ẹlẹ́sìn yìí kọjá, wọ́n á gba iwájú Muslim kọjá, iwájú Christian kọjá.
Wọ́n bá débẹ̀, wọ́n wá yẹ́yìn dà.
Christian àtòrí wọn lọ sórí òkè, àwọn àfáà àtòrí wọn gbé fàájì sọ́yà kalẹ̀ ẹ̀, wọ́n máa débẹ̀, wọ́n máa ní wá lára.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà, ẹ̀yin ẹlẹ́sìn náà lẹ́ ń ba ayé jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá babaláwo náà again, wọ́n á déwájú wọn náà, ẹ̀sìn náà lẹ́ fi ń ba ayé wa jẹ́.
Wàláì.
Ẹ̀sìn náà lẹ́ fi ń ba ayé ba ìlú yìí náà jẹ́. Ah, kí ló dé náà? Kí ni nǹkan ọ̀hún gan? Àwọn èyí táwọn yẹn bá débi tí wọ́n wá tàn tán dé ipò yẹn tán, wọ́n á máa fi owó èmi àti yín tó yẹ kó fi ṣe wá lórí, kó fi ṣèlú, ṣe àǹfààní sílùú, wọ́n á máa fi rán yín lọ sí Mẹ́kà, rán yín lọ sí Jerusalem, wọ́n máa kọ́ ṣọ́ọ̀ṣì fún yín.
Mẹ́kà tẹ́ ń lọ tó ṣe pé kò pè yín, Mẹ́kà tẹ́ ń lọ tí ò pè yín.
Ibi tó.